Wàhálà wà o, ṣe é ti gbọ́ràn tí wọ́n rí sí Pasuma? Wòlíì méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ló rìnà sí i lọ́jọ́ kan náà, nǹkan kan náà ni wọ́n sì sọ. Làwọn èèyàn bá wọlé àdúrà fọmọ ìyàwó ànábì. Ìjẹ̀bú onítìátà táṣìírí ńlá. Ẹ̀ẹ̀mẹrin ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo ti lọ sí ẹ́mbáàsì Amẹ́ríkà tí wọn ò fún mi ní físà. Ìròyìn náà rèé lẹ́kùn-ún-rẹ́rẹ́. Ọ̀kan nínú àwọn òṣèré ilé wa tó tún jẹ́ apanilẹ́rìn-ín ní Táyọ̀ Àmọ́kadé, tí gbogbo èèyàn mọ̀ sí Ìjẹ̀bú, ti sọ pé ẹ̀ẹ̀mẹrin ọ̀tọ̀ọ̀tọ̀ lòun ti lọ sí ẹ́mbáàsì orílẹ̀-èdè Amẹ́ríkà láti gbàwé ìrìnnà lọ sórílẹ̀-èdè náà, ṣùgbọ́n tí wọn ò fóun ní físà. Òṣèré náà ní ṣùgbọ́n ńgbà tí Ọlọ́run yóò gbé ìṣe rẹ̀ dé, tó ní àkókò ti tó, ọ̀nà ìyanu ló gbà ṣe é fóun. Nígbà tóun lọ ní ẹ̀ẹ̀karùn-ún ni wọ́n sì tó fóun. Nígbà tó ń pín ìrírí rẹ̀ lórí ètò orí ayélujára kan tó ṣe pẹ̀lú òṣèré ẹgbẹ́ Ìjọba Làǹdẹ̀, lòṣèré náà ti sọ pé kéèyàn jẹ́ òṣèré máa ń ṣílẹ̀kùn àǹfààní fẹ́ẹ̀yàn, bẹ́ẹ̀ ló sì tún máa ń fìyàn jẹ̀yàn nígbà míì. Ìjẹ̀bú ní nígbà tóun ń gbèrò láti lọ sórílẹ̀-èdè Amẹ́ríkà, tóun lọ sí ẹ́mbáàsì wọn, òun ò tiẹ̀ gbọ́ nǹkan kan tí wọ́n ń wí. Ó lẹ́ẹ̀mẹrin ọ̀tọ̀ọ̀tọ̀ ló ń lọ síbẹ̀ láti gbàwé ìrìnnà orílẹ̀-èdè náà, ṣùgbọ́n tí wọn ò fóun. Ṣùgbọ́n ńgbà tọ́lọ́run máa gbé bó ṣe ń ṣe dé, òun lọ síbẹ̀ lẹ́ẹ̀karùn-ún. Lóyìnbó náà bá béèrè lọ́wọ́ òun pé báwo ni mo ṣe lè ràn ẹ́ lọ́wọ́ o, mo fẹ́ kí o sọ sí i fún mi nípa rẹ̀. Ìjẹ̀bú ní tóyìnbó bá sọ fún ọ pé báwo ni mo ṣe lè ràn ọ́ lọ́wọ́, àǹfààní ló fún ọ pé kó o lè sọ gbogbo ohun tó o bá fẹ́ sọ nípa ara rẹ̀. Òṣèré tó tún nílé ìgbafẹ́ sípìnlẹ̀ Ògùn náà sọ pé bóyìnbó yìí ṣe fóun láǹfààní náà, òun ò fàkókò ṣòfò rárá tóun fi sọ fún un pé Ọlátayọ̀ Àmọ́kadé lorúkọ òun o, òṣèré lòun tí gbogbo èèyàn sì mọ̀ òun káàkiri àgbáyé, tóun sì bẹ̀rẹ̀ sí sọ àwọn àmì ẹ̀yẹ tóun ti gbà gẹ́gẹ́ bí òṣèré tó dáńgájíá àtàdẹ́rìn-pọ̀ṣónú tóun jẹ́. Òṣèré yìí ní í ṣe lòun sọ fún òyìnbó tó ń bi òun lọ́rọ̀ náà pé ó lè lọ sórí Google tó bá fẹ́ mọ̀ sí nípa òun, àti pé òun ti kópa nínú àìmọye eré. Táyọ̀ ní sí ìyàlẹ́nu òun, ọkùnrin yìí lọ wo òun lórí Google lóòótọ́. Lẹ́yìn eléyìí ló pa ẹ̀rọ agbóhùn tó wà níwájú rẹ̀, ló bá lóun ń bọ̀. Nígbà tó máa dé báyìí, ọmọ Yorùbá kan ló mú dé. Bí ìyẹn ṣe rí òun ló ní, Ìjẹ̀bú, ẹ̀yin ni, ó ní ká wá wò yín ni, pé ẹ sọ fóun pé kò síbi tí wọn ò ti mọ̀ yín. Ló bá sọ fún òyìnbó yẹn pé ọ̀kan nínú àwọn adẹ́rìn-pòṣónú tó dáa jùlọ ni òun. Ìjẹ̀bú ní í ṣe lòyìnbó yìí na ìwé kan sóun, tó sì ní kóun padà wàá gba físà òun. Ó ní látìgbà náà lòun ti ń lọ sí Amẹ́ríkà tí òun dé. Ó fi kún un pé jíjẹ́ òṣèré láǹfààní tó pọ̀ nígbà míì, ó sì máa ń kó yàjẹ́ èèyàn. Wòlíì méjì ọ̀tọ̀ọ̀tọ̀ rìnà sí Pasuma, nǹkan kan náà ni wọ́n sọ. Òwe Yorùbá kan ló sọ pé bí alágbẹ̀dẹ bá ń lurin lójú kan náà tí kò ṣíwọ́, ó lóhun tó rí ń bẹ̀ ni. Èyí làwọn èèyàn fi ń sọ pé kí gbogbo àwọn tó bá fẹ́ràn ọkùnrin olórin fújì táwọn èèyàn fẹ́ràn dáadáa ni Wàsíù Àlàbí Ọ̀tẹ́dọ́lá, táwọn olólùfẹ́ ẹ̀ mọ̀ sí Pasuma, kí wọ́n tètè wọlé àdúrà fún un. Wọ́n ní kí wọ́n máa gbàdúrà gidigidi fún ọkùnrin olórin yìí àti gbogbo mọ̀lẹ́bí rẹ̀, pé kí ìran ibi tí wọ́n rí sí i má ṣẹlẹ̀ sí òun àti ìdílé rẹ̀. Wòlíì méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti ríran sí ọkùnrin olórin táwọn èèyàn fẹ́ràn dáadáa yìí láàrin ọjọ́ kan náà. Ohun tó ṣe àwọn èèyàn ní kàyéfì ni pé ìran náà fẹ́ papọ̀ mọ́ra wọn, àfi bíi pé àwọn wòlíì náà ti ríra wọn tẹ́lẹ̀. Bí kì í bá ṣe pé ọjọ́ kan náà tí ìran náà jáde ni, níṣẹ́ làwọn èèyàn bá sọ pé wọ́n kọpí ara wọn ni. Ohun tó wáá fẹ́ jẹ́ kí àwọn èèyàn gba ọ̀rọ̀ náà gbọ́, tí wọ́n sì fi ń fi ìtara gbàdúrà kíkankíkan báyìí ní ti èpè tí àwọn wòlíì yìí ń gbé ara wọn ṣẹ́, pé tó bá yẹ pé irọ́ làwọn pa lórí ìran tí àwọn rí yìí, kó rí báyìí, kó ṣẹlẹ̀ báyìí sáwọn. Wòlíì kan tó ní ìjọ God City tó wà nípìnlẹ̀ Èkìtì, Wòlíì Múyìwá Akọ́gun ló kọ́kọ́ sọ̀rọ̀ nípa ohun tó ní Ọlọ́run fi hàn òun nípa ọkùnrin olórin náà lásìkò tí ìsìn ń lọ lọ́wọ́ nínú ìjọ rẹ̀ lọ́jọ́ Àìkú Sunday ọjọ́ kejì oṣù kọkànlá yìí. Ó ní, mo fẹ́ kí ẹ fi fọ́nrán yìí ránṣẹ́ sí Pasuma tí ẹ bá mọ̀. Mi ò ní kí àwọn èèyàn má bú mi o, mi ò sì ní kí wọ́n má fi èpè ránṣẹ́ sí mi, kò jẹ́ tuntun sí mi. Ṣé ẹ mọ̀ pé lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn èèyàn máa ń fi iṣẹ́ téèyàn fẹ́ jẹ́ sílẹ̀, wọ́n á dojú ìjà kọ ẹni tó ń jíṣẹ́. Mo rántí pé lọ́jọ́sí, mo jíṣẹ́ kan fún Lizzy Anjorin, kàkà kó gbé ìgbésẹ̀, èpè ló fi ránṣẹ́ sí mi. Odidi oṣù kan ló fi ṣe fídíò tó fi ń gbé èmi àti ọmọ ṣépè. Wọ́n fi iṣẹ́ ìránṣẹ́ sílẹ̀, wọ́n wá dojú ìjà kọ ẹni tó ń jíṣẹ́ náà títí tó fi ṣẹ̀sín àgbáyé. Bẹ́ẹ̀ náà ni mo ti sọ ti Sisi Quadri lórí pẹpẹ yìí. Mo ní ẹ jẹ́ kí ọmọkùnrin yìí lọ gbàdúrà, ṣùgbọ́n àwọn èèyàn kò dáhùn. Kò sí orúkọ tí wọn ò pè mí tán. Wọ́n ní wòlíì èké ni mí. Èyí tí mo sọ fún Tóyìn Abraham, òun ò gbé mi ṣépè o, Ó gbé ìgbésẹ̀, ó ní kí ni kí n ṣe? Mo ní kó lọ́ọ́ ṣe báyìí, kó lọ́ọ́ ṣe báyìí. Mo sì fi ẹni tó ní ẹ̀mí mi búra. Orí ayélujára la wà yìí, ẹ pè é kẹ́ ẹ béèrè lọ́wọ́ rẹ̀. Látọjọ́ tí mo ti jíṣẹ́ fún un tó ti pè mí pé kí ni kí òun ṣe tí mo ti sọ, mi ò ṣe nǹkan kan ní ṣọ́ọ̀ṣì mi kí n ní kó fowó ránṣẹ́ tàbí pé mo nílò owó tàbí ìrànlọ́wọ́ kankan lọ́wọ́ rẹ̀ àbí àdúrà tí mo yàn fún un. Mo ní kó fi owó kan ránṣẹ́ pé a fẹ́ fi ṣe nǹkan kan. Irú eléyìí kò ṣẹlẹ̀. Mo fẹ́ kí iṣẹ́ ìránṣẹ́ yìí kan Pasuma lára. Tó bá sì ní ẹnikẹ́ni tí iṣẹ́ tí mo fẹ́ jẹ́ náà bá bí nínú, mo fọlọ́run bẹ̀ yín o, ẹ má bínú, ẹ gbà bí mo ṣe sọ. Tí ẹ bá fẹ́ràn rẹ̀, ohun tí ẹ lè ṣe ni pé kí ẹ máa fi àdúrà ràn án lọ́wọ́. Òun náà ní àwọn tó ń gbàdúrà fún un, ó ní àwọn wòlíì àtàfáà. Ṣùgbọ́n ohun tí mo rí ni pé àwọn èèyàn ń kí Pasuma, wọ́n ń kí i kú oríire. Bí wọ́n ṣe ń kí i, mo rí i táwọn kan ń lùlù, ó ń jó, wọ́n ń kọrin fún un. Ṣùgbọ́n lójijì ni mo rí i tí ìlù dúró, tí orin náà sì dúró, tí gbogbo àwọn tó ń kí i, tó ń bá a yọ̀, mo rí i pé wọ́n yí èdè padà, wọ́n bẹ̀rẹ̀ sí í kí i pẹ̀lẹ́, wọ́n ń ṣe sọ́ọ̀rì fún un. Lójijì ni mo kàn rí ìròyìn yàjóyàjó. Ìròyìn náà mi orí ayélujára, ó wáá di ohun táwọn èèyàn ń sọ káàkiri. Mo fi Ọlọ́run bẹ̀ ẹ́ kó lọ́ọ́ múra sí àdúrà. Mo rí ìròyìn tí ò dáa. Ẹni tó bá ti ní ògo yóò lọ́tàá, ẹni tó bá sì ní ọ̀tá máa lógun. Alhaji Pasuma, ẹ múra sádùúrà o. Lákọ̀ọ́kọ́, ohun tí wọ́n ń jó sí ní ìṣẹ̀lẹ̀ náà, ó kàn yí bìrì ni. Wòlíì yìí wàá gbàdúrà pé ìran àti àlá ibi kò ní í ṣe mọ́ ọkùnrin olórin fújì náà lára. Wòlíì yìí lòun kò ní kí àwọn èèyàn má bú òun, ṣùgbọ́n òun ti jíṣẹ́ tòun. Bí wòlíì yìí ṣe parí iṣẹ́ náà làwọn èèyàn ti ń sọ pé ó ṣe jẹ́ pé àwọn ìlúmọ̀ọ́ká làwọn wòlíì máa ń rìnà sí, tí wọn kì í rìnà nípa ohun tó ń ṣẹlẹ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ làwọn olólùfẹ́ Pasuma kan ti bẹ̀rẹ̀ àdúrà tí wọ́n ń sọ pé nǹkan kan ò ní ṣe ọkùnrin náà, wọ́n ní ìran ibi kò ní ṣẹlẹ̀ sí i tọmọtọmọ. Táwọn kan sì ń sọ pé káwọn èèyàn má dẹ́jà o, ẹ̀ ń bá ọmọkùnrin náà kó tètè jíṣẹ́ fún un. Èyí ni wọ́n ń sọ lọ́wọ́ tí wòlíì míì náà fi jáde lọ́jọ́ yìí kan náà ní kò pẹ́ síra wọn, ìyẹn lọ́jọ́ kejì oṣù kọkànlá yìí náà, tó sì ní Ọlọ́run rán òun sí Pasuma. Wòlíì Yinka Kings Ọmọlé sọ ní tiẹ̀ pé òun kì í ṣe wòlíì tó máa ń déédéé sọ̀rọ̀ o, òun kì í sì ṣe wòlíì tó máa ń sọ̀rọ̀ kí òun bá lè lókìkí. Ó ní ohun tọ́lọ́run bá rán òun lòun máa ń sọ. Bẹ́ẹ̀ lòun náà sọ pé àwọn èèyàn lè bú òun o, wọ́n lè ṣépè lóun o, ṣùgbọ́n yóò wo òun kó jẹ́ orí ìran tí òun rí ni wọ́n gbàdúrà lé lórí. Wòlíì yìí ní káwọn èèyàn má bú òun pé òun kì í rí ìran dáadáa àti pé ìran burúkú lòun sábà máa ń rí. Ó ní ohun tí Ọlọ́run bá fi hàn òun lòun máa sọ. Bẹ́ẹ̀ lòun pàápàá tún gbé ara ẹ̀ ṣépè tó sì sọ pé kàkà kí àwọn èèyàn máa bóun jà tàbí kí wọ́n máa ṣépè fóun, kí wọ́n jẹ́ kí àwọn gbàdúrà lórí ohun tí Ọlọ́run fi hàn òun náà. Wòlíì Ọmọlé ní Olúwa ní kí Alhaji Pasuma gbàdúrà kí ìran ibi má ṣe mọ́ ọ lára. Ohun tí mo rí ni pé àwọn èèyàn ń bá jó, wọ́n ń bá yọ̀, ṣùgbọ́n lójijì ni wọ́n tún ń sọ pé kó pẹ̀lẹ́. Ohun tó dé tí wọ́n fi ń kí i mi ò mọ̀ o, ṣùgbọ́n ohun tí wọ́n gbọ́ tí wọ́n fi ń kí i kò dáa. Mo wá rí i pé ìròyìn yẹn gba gbogbo orí ayélujára, tí ìròyìn náà sì kárí ayé. Olúwa ní kó gbàdúrà dáadáa kí ìròyìn ibi má ṣe mọ́ ọ lára. Báyìí ni wòlíì náà sọ. Táwọn tó sì ti ṣalábàápàdé ìran wòlíì àkọ́kọ́ ń sọ pé èyí ni yóò jẹ́ ìgbà kejì tí wọ́n máa ríran sí láàrin ọjọ́ kan náà. Ẹnìkan ní mo ti kọ́kọ́ rí sí wòlíì kan tí mi ò gbàgbọ́, omi ìtúnlélẹ́yìí o, ẹ jọ̀wọ́ ẹ jẹ́ ká gbàdúrà fún Pasuma gidigidi. Sake Wonder ní wòlíì kejì lélẹ́yìí o, tí wọ́n sì ń sọ nǹkan kan náà. Ọlọ́run má jẹ́ kí ohun tí ò dá ṣẹlẹ̀ sí Pasuma o. Níṣẹ́ làwọn olólùfẹ́ ọkùnrin onífújì yìí ń rọ̀jò àdúrà lé e lórí, tí wọ́n sì ń sọ pé káwọn tó bá súnmọ́ tètè jíṣẹ́ náà fún un. Tẹ́ ò bá gbàgbé, àìpẹ́ yìí ni ẹnìkan jáde tó sì sọ̀rọ̀ ń pa obìnrin olórin ẹ̀mí nì, Bùnmi Akínàánú, tí gbogbo èèyàn mọ̀ sí Omijé Ojú Mi. Ó lọ́lọ́run fi ìran hàn òun nípa obìnrin náà kí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí i tó wáyé. Ṣùgbọ́n èpè burúkú lobìnrin náà ń ṣẹ́ fún ẹni tí Ọlọ́run rán sí i yìí. Gbogbo bí ẹni yìí sì ṣe ń búra pé kì í ṣe pé òun fẹ́ẹ́ fi í lókìkí tàbí gba nǹkan kan lọ́wọ́ rẹ̀ ló ń gbé e ṣépè, kó tó wá di pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí i báyìí wáyé, tó sì jẹ́ pé ìdùbúlẹ̀ àìsàn ni obìnrin náà wà títí di bá a ṣe ń sọ yìí, bó tilẹ̀ jẹ́ pé wọ́n ló ti ń gbádùn dáadáa. Ohun táwọn kan ń sọ ni pé bó jẹ́rọ́ bó jẹ́ òótọ́, tí wọn ò bá ti ní kéèyàn mú ohunkóhun wá, tí wọ́n bá rìnà sí èèyàn pé kó gbàdúrà, kí tọ̀hún wọnú yàrá rẹ̀ kó sì bẹ Ọlọ́run láti rí ibi kọjá lórí rẹ̀.